Hello, mo kí wa, mo kí wa ó. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí, orúkọ tèmi ò yí padà o, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Nǹkan tẹ fẹ́ gbọ́ tí mo fẹ́ play fún wa yìí, bọ̀bọ̀ tí wọ́n ń pè ní Legacy, ṣé France ló wà, àti ìkan tó ń pè ní Ọ̀kanlẹ́ran tó wà ní US, àwọn ni wọ́n ṣe. Ọmọ bọ́tà, ọmọ bọ́tà Saheed, òun ni ó bá wọn pín káàkiri. Kò sí wàhálà, ẹ jẹ́ ká jọ gbọ́ díẹ̀ ńbẹ̀ torí ó gùn díẹ̀, máa play díẹ̀ ńbẹ̀.
Ìgbòho, Ìgbòho, ọmọ máa wo ṣóò táwọn tó ń ṣe lọ́wọ́ yìí. Ọlọ́run bàbá mugun lásìmùgùn ní ẹ.
Ọmọ lásìmùgùn.
Bàbá lásìmùgùn ní ẹ.
Ó mọ̀rúkọ ẹ̀.
Mo fẹ́ máa ṣe.
Ló káyàwó, ló káyàwó.
Mo gbọ́ lẹ́nu àwọn kan, wọ́n sọ pé aṣíwájú ń bẹ̀ pé aṣíwájú fẹ́ gbówó fún ẹ níbo.
Olórí.
Ìwọ tó ń bẹ̀bẹ̀ fáṣíwájú.
Olórí
Ìwọ tí wọ́n ń bẹ̀bẹ̀ táwọn máa gbé. Ìwọ tí wọ́n ń bẹ̀bẹ̀ pé káṣíwájú gbé ẹ mọ́ra, pé káwọn èèyàn ò mọ̀ aláwùjọ ẹ̀sán ju gbogbo ayé. Ìgbòho, ìwọ ń bẹ̀bẹ̀ káṣíwájú rí àwọn ẹ̀wọ̀n sọ wọn lọ pé aṣíwájú fẹ́ gbówó fún ọ. Ìwọ aṣíwájú máa gbówó Ìwọ aṣíwájú máa gbówó.
Wọ́n tó bẹ̀bẹ̀ lọ gbowó. A máa já ogun ẹ̀ lẹ́yìn ìdìbò.
A máa já ojú gbogbo àwọn èèyàn.
Lẹ́yìn ìdìbò.
Wàá rí pé Àwíkòkò, Àwíkòkò náà máa kú squad wa.
Wo.
Àwíkòkò máa di squad wa.
Wàá rí, wàá rí.
Àwa rí pé Àwíkòkò yẹn máa tẹ̀sí.
Ẹ̀yin Ẹ̀yin odi ló máa kú sí, mọ́tò ló máa pa ẹ́.
Àwọn tí wọ́n fẹ́ ṣàánú ẹ̀ pé kọ́ gbé ẹ mọ́ra, tó yẹ pé tí Yorùbá bá wọlé, kọ́ ṣàánú ẹ, kó dẹ̀dẹ̀ padà pé ọmọ ẹni ò ní burú títí.
Àtúbà
Ká lè fẹ́ pàjọ́ báwo ṣe fún ẹ.
Ẹjọ́ ó
Tí wọ́n play game nǹkan tó wá ń dùn wá.
Nínú fídíò yìí, Ọ̀kanlẹ́ran, kí ni Ìgbòho ṣe fún ẹ tó tó yẹn tó ní mọ́tò máa pọ̀ tá ẹ̀? Ṣé nítorí ìdìbò Bọ́lá Ahmed Tinubu? Ah. Ọ̀gá o. Ilé ayé, ilé asán, àfọwọ́bà fílẹ̀. Tó Ọ̀kanlẹ́ran àti Legacy, ẹni Ìgbòho ẹ̀ ń gbọ́, ó ń gbọ́ fídíò yìí, bó ló ti ráyè rádaràda yín. Ẹni Ìgbòho ó ní Tinubu fi owó bẹ̀ òun wípé kínní tí ò bá fowó bẹ̀ ṣáà máa sọ ni. Èyí tí ò yé yín bẹ̀ ni wípé Ìgbòho gangan kọ́ ló sọ síta. There are so many things tí Ìgbòho kì í sọ, ṣùgbọ́n ìwọ tó bá fẹ́ ṣiṣẹ́ yẹn, tó ní information, genuine information tó fẹ́ fáwọn èèyàn, wàá go extra length láti gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn káàkiri ibi tó yẹ kó ti gbọ́. Èmi personally, mo bẹ̀rẹ̀ sí ní contact àwọn èèyàn kiri láti confirm story yẹn, information yẹn, pé ǹjẹ́ lóòótọ́ ni, òtítọ́ ni náà. Tí ò bá ṣẹlẹ̀, wọn ò ní sọ bẹ́ẹ̀. Kí ló dé tẹ wá ṣe lára Ìgbòho, ìlara wá rúbò yín lójú tó tó báyìí? Kí ló dé tẹ torí ìlara tẹ fẹ́ bà yé ara yín jẹ́? Ẹni orí ti dá, ó ti dá náà. Wọ́n pèèyàn lóòṣà, ọ̀run ló pè bẹ́ẹ̀, kì í ṣènìyàn. Ó dáa náà. Ọ̀kanlọ́mọ ẹ̀ ṣé Ọ̀kanlọ́mọ àti Legacy, ẹ̀yin méjèèjì, ọ̀rọ̀ tí ò tí ì yé yín, kì í sọ kó yé yín dáadáa, torí pé mo rí pé ẹ ní àròjinlẹ̀, ẹ kì í ro ọjọ́ ọ̀la. Nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lẹ máa wò. Ǹjẹ́ o mọ̀ wípé tí wọ́n bá ń kọ orúkọ ilẹ̀ Yorùbá káàkiri àgbáyé, tó ń kọ sórí ilẹ̀ Yorùbá káàkiri àgbáyé, ibi tí wọ́n máa fi orúkọ Sunday, Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí wọ́n máa fi sí nínú ìwé ìtàn ilẹ̀ Yorùbá, bàbá ńlá kú bàbá ńlá bàbá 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 ẹ̀yin méjèèjì lápapọ̀, wọn ò lè rí láyéláyé. Wọn kí lẹ fẹ́ fi kún nǹkan táwọn òbí yín bí náà láti bí òun náà láti rí lára yín báyìí? Ìgbòho kọ́ ni problem yín. Ẹ wá wí tán ní after ìbò, ẹ máa gbé Awíkonko mọ́ra, ẹ máa bọ́ síta, ẹ máa ṣe oríṣiríṣi. Kí ló dé tẹ́ ìgbà Awíkonko? Ẹ jọ̀ọ́, ta ló ń já Awíkonko o? Awíkonko, Awíkonko, Awíkonko. Mo mèèyàn tó ń jẹ́ bẹ́ẹ̀ ní some years back, but mi ro mi mọ̀ lọ́dọ̀ tèmi, ẹni yàn ò exist mọ́. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ̀yin olùgbọ́ mi, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ jọ̀ọ́, ta ló ń já Awíkonko náà? Bóyá ẹ̀yin sì lè mọ̀, torí èmi ò mèèyàn tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Wàláyé, ṣé mèèyàn tó ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ tí ẹ̀rẹ́ yàn gbé mọ́ra. Awíkonko, omíyalé náà ṣokotí, ẹ jẹ́ ẹ̀pù yín dáadáa. Òmìnira ńkọ́? Ẹ lè kó àwọn òmìnira náà kẹ́kọ̀ọ́ wọn kẹ́ ẹ join àlẹ́ Awíkonko náà x.
Bóyá present or future, whichever one tó bá jẹ́ tiẹ̀ náà. Àwọn àwa ló kọ́kọ́ jẹ́ ṣu àwẹ̀ òkó tó rí wa fín. Ẹ lè kó gbogbo wọn kẹ wá wò bóyá ẹ̀dì yàtọ̀. Tinubu, Tinubu, ẹ Tinubu ti wá wọlé. Ìgbà tó ti wá wọlé, pẹ́pẹ́yẹ kì í sùn tẹ́lẹ̀. Ṣé pẹ́pẹ́yẹ ti wá sùn ni? Nígbà tí Tinubu, Tinubu ni, Tinubu ni, ìgbà tí Tinubu ti wá wọlé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ẹdìyẹ kì í tọ́? Gbogbo wa la mọ̀ pé kò ń tọ́. Ṣẹ́dìyẹ ti wá tọ́ rárá pa? Ẹ jọ̀ọ́, ṣé Tinubu ló máa kọ́kọ́ jẹ́ president Nàìjíríà? Ṣé òun ló máa kọ́kọ́ jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ president? Kí ni wèrè? Kí ni wèrè? Ẹ jẹ́ lọ gbáṣẹ́ yín mú. Ohun tí Ìgbòho ṣe nílẹ̀ Yorùbá, èmi dára, mo wá double challenge yín látòkè, látọ̀dọ̀ ọ̀gá yín MC dé wá sísàlẹ̀ níbi tẹ́ pọ̀ sí, látòkè désàlẹ̀. Ẹ pull ẹ̀ wò, káwa náà wo bẹ́ ṣe lè try tó. Mo double challenge yín, try, ẹ try nǹkan tí Ìgbòho ṣe. Ó bí yín nú, kò bí yín nú, ó ń fà lára fún yín. Ẹ wí tán, ẹni ẹ ó sọ pé Tinubu fowó bẹ̀. Yes, Tinubu fowó bẹ̀, ó dẹ̀ lóhùn ò gbà. Nígbà tí àwọn òmìnira ń pariwo epo gbowó gbowó, àwa kan dẹ̀ dìde, a lọ ṣe findings, a dẹ̀ gbọ́ wípé irọ́ ni. A dẹ̀ sọ síta, kò gbowó kankan. Ṣé kó dákẹ́ kó lóun gbowó ni? Ó dẹ̀ lóun ò support any politicians kankan fún ìdìbò tó wà lẹ̀. Choice tiẹ̀ ní nàá, choice ẹ ní. Ẹ bá lọ máa lẹ̀ mọ́ Ìyábọ̀ Òjó, kẹ́ máa gbé ṣépè, kẹ́ ṣe oríṣiríṣi àti gbogbo àwọn tí wọ́n bá ti support Tinubu. Ẹ̀yin lẹ ní problem ayé yín. Ohun tí ẹ jẹ́ òun lẹ ti fi ń hàn yẹn. Abalajọ tí ilẹ̀ Yorùbá ń gbóná lódìlódì, tí nǹkan ò dáa, abalajọ tí kò run, tí gbogbo nǹkan dàrú. Ẹnu ẹ̀ náà lẹ́jọ́ wà yí báyìí sìn. Wọ́n ní bí kú ló lóko ni, bí pàkúté ni. Yorùbá ní ìṣọ́ta kété o, àwa dúró lórí ọwọ́ wa, ẹ̀yin lẹ́ ń síwìn o. Ìgbòho bá yín dá sí ọ̀rọ̀ pé gbogbo rọ̀tìrọ̀tì, torí pé ohun tó wà níwájú bá mi original bá mi òòṣà lọ́wọ́ ẹ̀, ó kọjá rádaràda. Ẹ̀yin ò mọ level tí Ìgbòho wà sí. Àwọn tí Ìgbòho ń bá tó, ó mà ti kọjá level tí yín. Ọ̀run mà ti promote ẹ. Àwọn tí ẹ̀yin gan ò lè tú bàtà ẹsẹ̀ tẹ́ ẹ̀ lè bá wọn, ẹ̀yin wo níbo láti bo síbo. Gbogbo àwọn ìwà pálapàla, ìwà rédèrèdè, ìwà jágánjágán ti tẹ́lẹ̀ yẹn tẹ́yìn sì wò yẹn, ó ti lọ, ó ti regbé egbé, ti regbé egbé, ti regbè. Ìgbòho is a new creation. Ọlọ́run ọba ń gbọ́, iyì wà lórí ẹ̀ látòkè désàlẹ̀. Gbogbo yín, ẹ rí bẹ́ẹ̀ ṣe ń sunkún Ìgbòho tẹ́ fi ń jẹ́yàn ni. Ó ga fún yín gan ni o. Èmi á rọ̀ yín wípé ẹ lọ sí ewé agbẹjẹmọ́wọ́. Èyí tó bá yín lọ́wọ́ èyí lọ́ máa rán ṣe bẹ́lẹ̀ ti wọlé. Go and face it first. Èyí tí mo máa fi hàn dẹ̀ ni pé ìyàtọ̀ wà nú ẹ̀yin àtàwa, ìyàtọ̀ wà nú ẹ̀yin àti Ìgbòho. Ẹ̀yin ń jà fún àpò títí yín, ọ̀kan lọ́mọ legacy. Ẹ̀yin ń jà fún àpò yín ni MC. Ẹ̀yin ń jà fúnra yín àtòǹtẹ̀fẹ́ jẹ lọ́wọ́lọ́wọ́. Yorùbá Nation, Ìgbòho, gbogbo wa ẹ̀, àwa ń jà fún ọjọ́ ọ̀la wa, èní wa, ọ̀la wa àti àrọ́mọdọ́mọ àwọn ọmọ wa, káwọn náà káyé má ní wọn lára. Torí ìwà tèmi, a lè ná pápá bora sá kúrò. Tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá rọrùn ni, ṣé ìwà tèmi máa jọ sá kúrò Nàìjíríà? Tí ìwà tèmi bá ṣe lè ju pátá lè jùsẹ̀, àwọn ọmọ tàbí sílẹ̀ tí wọ́n bá lè ju pajùsẹ̀, kí ló máa become of them ní ìgbà tí ìwà tèmi bá dàgbà, tá dògbò tarí bí àgbáre? Ǹjẹ́ o ti jókòó tó ti rò ó? Ṣé kí àwọn ọmọ ẹ̀ kó máa ṣẹrú kiri, kó máa ṣàtìpó kiri gbogbo orílẹ̀-èdè? Ẹ ò sì jókòó kẹ́ sọnù, kẹ́ tó sọnù tán pátápátá. Kàkà tó yẹ kẹ́ jẹ́ kájọ pààrọ̀ àtọ̀dọ̀fínú wa pé what is the way forward fún ilẹ̀ Yorùbá? Àbẹ́yìn ò rí wípé wọ́n ti ń yàn yín lẹ́bọ nílẹ̀ Yorùbá ni? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ máa tó ṣojú everybody. Carnival ni ó máa tó ká ara gbogbo yín á tó balẹ̀. Èèyàn mélòó la ṣíwájú fẹ́ help nu yín? Tó bá ti gbé wọ sí, ó ti lóun ti jèkó lẹ̀, ó ti fèkó sacrifice, ó lóun ti fáwọn ọmọ Yíbò, ó sì ti lọ di federal mú. Ẹ máa bá yìí kí gbogbo yín ó yẹ kẹ́rù yín. Ẹ ti ẹ̀gbá tẹ̀lé lọ sàbújá ká ti ẹ̀rẹ́ kò tún ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí ìbàjẹ́ yín ti pọ̀ gan ni. Ṣùgbọ́n o, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Yorùbá Nation yìí kókókó ni o. Kò ṣeé pa, kò ṣeé tìbọlẹ̀, kò ṣeé ṣe nǹkan kan sí ẹ̀rọ ògùn ẹ̀ ṣe. Ẹ̀yin tèmi, bá mi subscribe sórí YouTube channel. Tó bá ti subscribe, má gbàgbé láti click on notification bell. Jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn message tó kù tó rí mi tí mi jù síbẹ̀ yẹn, bá mi kọ síbi comment section.
Ẹni kí wọ́n fi Ìgbòho lọ́rùn sílẹ̀, àti kí ni mo tẹ̀ sọ, fi Ìgbòho lọ́rùn lẹ̀. Tẹ bá fi Ìgbòho lọ́rùn lẹ̀, báwo náà ṣe fẹ́ listen sí? Báwo lẹ ṣe fẹ́ jẹ́yàn? Ó yẹ máa pariwo bá mi ò ṣàkiri jàre, ó yẹ máa pálọ ariwo. Ariwo ọjọ́ kì í pọjọ́, ariwo oṣù báyìí kì í poṣù ni. Kókókó báyìí lára ọ̀tá le. Bóyá kò yé yín, Ìgbòho sínú level yín o. Ìgbòho níbi tó wà ní Kútọ́nù tẹ́ ẹ̀ ń sunkún kiri Ìgbòho Kútọ́nù yẹn, Ọlọ́run, àìsọ̀rọ̀ ẹ̀ lásán, Ọlọ́run kò ń ṣẹgbẹ́ ìyáláyà yín. Bẹ́ẹ̀ ṣe ń pariwo ẹ̀ tẹ́ ń ṣèbàjẹ́ fún lójoojúmọ́, bẹ́ẹ̀ lọ́lọ́run ń gbéga, ló ń gbéga, ló ń gbéga. Àwọn ò ní pariwo síta, gbogbo bó ṣe ń lọ kò lè yé yín. Ẹ tú tú tú, ẹ rí tú, ẹ ò lè rí tú. Àdìtú lọ́lọ́run fọ̀rọ̀ Ìgbòho ṣe, àdìtú lọ̀rọ̀ Yorùbá Nation.